Adé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ fálẹ́ní, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ìdíròyìn babaláwo omi ló ṣe fá fún omi, omi ń bẹ lápẹ̀tẹ̀kún ọmọ aráyé. Ẹbọ làwọ ní ó rú, ẹbọ làwọ ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tèrú, ó yin àwọ̀ àwọ̀ Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ là ń bómi, ìwà omi òbùkún. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ òní wọ́n máa bá wa o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa will ensure that despite opposition, despite setbacks, despite disappointments, Ifa would ensure that we always achieve our goal, we always get success wherever we go, we always get to pinnacles of achievement in our career, emotionally, physically, and spiritually. Àtèmi àtẹ̀yin, ayọ̀ wa kò ní bùkún o, ire wa kò ní bùkún, ẹ̀kúnrẹ́rẹ́ òun láyọ̀ wa yóò jẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ òun ìdùnnú wa yóò jẹ́ o. Gbogbo ohun tí ọmọ aráyé tó bá wò, tó bá tọrọ, tó bá ń sọ láti fi bà wá níwà jẹ́, láti fi bà wá láyọ̀ jẹ́, láti fi dín ayọ̀ wa kù àbí ire wa kù, ẹ̀kúnrẹ́rẹ́ ni wọ́n máa bá wa o. Ifá ò ní jẹ́ kí ayọ̀ wa kó pẹ̀dín, kí ire wa kó dínkù o. Ẹ̀kúnrẹ́rẹ́ òun láyọ̀ wa yóò jẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ òun ire wa yóò jẹ́, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà,